Àgọ́ onílé mo ṣèbà, àgọ́ àlejò mo ṣèbà, gbogbo ẹ̀yin tó ní ọjọ́ ti tòní, ẹ jẹ́ kó máa jú mi ṣe. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Adùn Àṣà. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard wípé lórí ètò Adùn Àṣà yìí láti máa ń ṣe ìgbélárugẹ adùn tó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá. Orí ètò yìí kan náà láti máa ń rán wa létí orísun wa, bá a ṣe ń ṣe láyé àtijọ́, bá a ṣe ń lù ú tó máa ń jọra wọn, yàtọ̀ sí tòde òní tó jẹ́ pé ọ̀làjú àtìmọ̀ ẹ̀rọ ó ti ń gba adùn tó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ wa. Èmi ọmọ yín náà ní Tóyọ̀sí Adésínà, ọmọ wọn lẹ́gbàá Aláké, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ erin jogún ọlá, ọmọ àrídìí ògo lójú ogun, ọmọ àjọgbẹ̀rú májògbẹ̀kọ́ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Èmi lọmọ Lísàbí agbóǹgbàkàlà, ọmọ ẹja tó ń gbénú búṣoró. Ẹ̀gbá da ọlápọ̀ adi ìlú ńlá, kí ọba òkè kó máa dá ìlú Ẹ̀gbá sí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, kí ọba òkè kó dá gbogbo wa sí lápapọ̀. Fún tọ̀sẹ̀ yìí, kí lohun tá a máa gbéyẹ̀wò lórí Adùn Àṣà? Ohun tá a máa sọ̀rọ̀ lé lórí náà ni àṣà ìkíni nílẹ̀ Yorùbá. Àṣà kíni jẹ́ ọ̀kan gbòógì tó mú wa yàtọ̀ láàrin àwọn ẹ̀yà tó kù, torí pé kí ni, ilẹ̀ Yorùbá àwa la ní àṣà ìkíni. Kò sóhun tá a ṣe báyìí tí ò ní bá a ṣe ń kíra wa nílẹ̀ Yorùbá. Ó wá ṣe kókó fún ọmọ ilẹ̀ káàárọ̀ òòjíire kó mọ bá a ṣe ń kíni nílẹ̀ Yorùbá. Yàtọ̀ sí wípé a máa ń kíyàn pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó tún ní àwọn ọ̀nà mìíràn tá à ń gbà kí àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò tá à ń gbà kíra wa lákòókò ọdún àbí lákòókò nǹkan ayẹyẹ ni. Ó ní ọ̀nà tá à ń gbà kíra wa. Kí n tó máa sọ̀rọ̀ nípa ọ̀nà mìíràn tá à ń gbà kíra wa nílẹ̀ Yorùbá, tá à ń gbà kí àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò àbí lákòókò ọdún, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò Adùn Àṣà.
Nọpa for management of park.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adùn Àṣà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwọn ọ̀nà mìíràn tá à ń gbà kí àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò yàtọ̀ sí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìjókòó, àwọn ọ̀nà mìíràn ọ̀hún ló kàn tí màá máa mẹ́nu bà báyìí. Àwọn oníṣẹ́ ọwọ́, tá a bá fẹ́ kí àwọn onídìrí nílẹ̀ Yorùbá tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́, a máa sọ wípé ojú gbòòrò o, ìdáhùn ẹ̀ ní òyà áyà o. Òyà la mọ̀ sí ìlarun táwọn onídìrí máa fi ń la irun. A máa fi ń ṣe ládùúrà yìí pé òyà tó ń lò, ìlarun tó ń lò, ó máa máa jẹ́ fún wọn. Tó bá ṣe ń larun báyìí, yóò máa là fún wọn. Bẹ́ẹ̀ tó bá fẹ́ kí àgbẹ̀ nílẹ̀ Yorùbá, a máa ṣe ládùúrà wípé àròkọ bọ́dún dé o, ìdáhùn ẹ̀ ní àṣẹ, torí pé àdúrà náà ni a ṣe fún wọn. Tó bá jẹ́ pé àwọn akọ̀pẹ la fẹ́ kí, a máa sọ wípé ìgbà àárọ̀ o, ìyẹn ni wípé okùn tí wọ́n fi ń gun ọ̀pẹ náà kò ní já mọ́ wọn ní ìdí. Tó bá jẹ́ wípé àwọn ọlọ́dẹ la fẹ́ kí, a máa sọ wípé àrìnpa o, èyí ni wípé bó ṣe ń lọ sínú igbó láti lọ pa ẹran, ẹran máa rí ẹran tán máa pa. Bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé oníṣòwò la fẹ́ kí, a máa ṣe ládùúrà fún wọn wípé ajé á wọgbá o, ìdáhùn ẹ̀ ni ajé yóò gbé wá o lápapọ̀. Tó bá jẹ́ wípé àwọn aláró la fẹ́ kí, a máa sọ wípé ààrẹ dú, ààrẹ pọ́n, ìdáhùn ẹ̀ ni ẹ ṣeun o. Tó bá jẹ́ pé ẹni tó rin ìrìn àjò la fẹ́ kí, ó ní bá a ṣe ń kí àwọn náà, a máa kí wọn, a máa sọ pé àdélébáre o, ìdáhùn ẹ̀ ni àṣẹ. Tó bá jẹ́ pé awakọ̀, a máa ṣe ládùúrà pé àwàyè, èyí tó túmọ̀ sí wípé àti ẹni tó ń wa ọkọ̀ ọ̀hún àtàwọn tó wà nínú ọkọ̀ ọ̀hún, wọn ò ní pàdé ìjàmbá mọ́tò lọ́nà. Àdúrà la máa ṣe fún wọn, àwọn náà sọ wípé àṣẹ o. Bákan náà, àwọn àsìkò kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó ní bá a ṣe ń kí ara wa. Tó bá jẹ́ pé àsìkò ọyẹ́ ni, bá a ṣe máa kíra wa ni ẹ kú ọyẹ́ o, ìdáhùn ẹ̀ ní gágá lára yá. Tó bá jẹ́ pé àsìkò ẹ̀rùn àbí ògbẹlẹ̀ ni, a máa sọ wípé ẹ kú ẹ̀rùn o, wọ́n á ní o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé àgbàlagbà la fẹ́ kí, bóyá ó tiẹ̀ dúró àbójókòó ni, a máa sọ wípé àjíǹde ara yóò máa jẹ́ o. Àgbàlagbà òun á wá dáhùn pé ìwọ náà yóò dàgbà. Bẹ́ẹ̀ àwọn àsìkò míì wà tó jẹ́ pé bóyá nǹkan ayẹyẹ ni, tá a bá fẹ́ kíra wa náà, ó ní bá a ṣe ń kíra wa. Tó bá jẹ́ pé ìgbà ọdún, a máa sọ wípé ọdún àyàbò o, a kú ọdún, ọdún àyàbò, ìdáhùn ẹ̀ ni pé àmín o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé ẹnìkan tiẹ̀ wá bímọ ni a wá fẹ́ kí wípé ó kú ewu ọmọ, a máa sọ wípé ẹ kú ọwọ́ lómi o, ìdáhùn ẹ̀ á jẹ́ adùn náà àkárí. Bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé ìgbéyàwó, ẹni tó bá ṣe ìgbéyàwó, ìyàwó tuntun ọ̀hún tá a bá fẹ́ kí, a máa sọ wípé ẹ̀yìn ìyàwó kò ní mẹ́ni, èyí tó túmọ̀ sí pé ìyàwó ọ̀hún kò ní ya àgàn.
Bó ṣe wọlé ọkọ, ó máa bí sùn bẹ́ẹ̀ ó máa bí wálẹ̀. Kò ilé ọkọ náà tó wọ̀, ó máa rí ọmọ bí, ó máa rọ́mọ gbẹ́jọ́. Bẹ́ẹ̀ tá bá fẹ́ kí ẹni tó yẹ pé ó ṣoríire, bí ó tiẹ̀ gbọ́ ìròyìn ayọ̀ ni, a máa sọ wípé ẹ kú oríire o. Tó bá jẹ́ wípé àwọn amọ̀kòkò la fẹ́ kí, a máa sọ wípé àmọ̀yè, ìdáhùn ẹ̀ ni ìyàmọ̀pó á gbè yín. Tó bá jẹ́ wípé ọba la fẹ́ kí, a máa sọ wípé kábíyèsí, ìdáhùn ẹ̀ ní orí adé á gbè ọ́. Ǹjẹ́ gbogbo àwọn ọ̀nà tá à ń gbà kí ni nílẹ̀ Yorùbá yìí, ṣé gbogbo ẹ̀ náà ni a mọ̀? Àwọn ọ̀dọ́ sìn yìí àti jẹ́ kí àṣà wa, adùn tó bẹ nínú àṣà wa kó máa di ohun ìgbàgbé, kó má bàa wá di ohun ìgbàgbé náà la fi gbé ètò Adùn Àṣà yìí kalẹ̀. Yàtọ̀ sí wípé a ti ẹ̀ ń kíra wa káàárọ̀, káàsán, káalẹ́, ọ̀nà tá a máa tún gbàgbé ẹwà àṣà wa jáde, àṣà kíni jáde, òní tí a bá ní ìtẹríba fágbà. Irú ọmọdé tó bá ń tẹríba, ó máa tọ́ ẹ́ pọ́bìnrin ló fẹ́ kí àgbàlagbà ni, ó máa fi orókún méjèèjì, ó máa fi kúnlẹ̀ fágbà. Èyí ló túmọ̀ sí wípé ó ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọkùnrin ló fẹ́ kí àgbàlagbà ni, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ tán ni kí àyà rẹ̀ kọlẹ̀ kó fi kí àgbàlagbà ọ̀hún. Àmọ́ àwọn ọmọ ọ̀sìn yìí ṣáà ẹ̀ lé nípa afẹ́ kúnlẹ̀ débi tá a máa dọ̀bálẹ̀ pa afẹ́ kí àgbàlagbà. Ẹlòmíì inú wa gan àti kọ̀tẹ̀ lásán ó di ogun fún un. Mo á fi àkókò yìí rọ àwọn òbí pé kẹ́ jẹ́ kí àwọn ọmọ ká mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, adùn tó ń bẹ níbẹ̀, ká má jẹ́ kí adùn tó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá kó parun, kó má fọwọ́ rọ igi ìgbàgbé, nítorí pé adùn ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá. Kó tó wá dìgbà mìíràn tẹ́ máa pàdé èmi ọmọ yín Tóyọ̀sí Adésínà lórí ìkànnì yìí kan náà, Wisdom Yard Television, lórí ètò Adùn Àṣà. Ẹ jẹ́ ká mọ̀ wípé adùn ó ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá.